Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣetán báyìí o láti tẹ́wọ́ gba àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí orílẹ̀-èdè United States tí wọ́n fẹ́ dá padà sí ilẹ̀ bàbá wọn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní kété tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tuntun Donald Trump tó gba ipò ṣàkóso ìjọba ló ti ṣe é lálàyé wípé ní báyìí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Áfíríkà tí wọ́n wà ní orílẹ̀-èdè United States tí wọn ò ní ìwé àṣẹ láti gbélùú àti tí wọ́n bá ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ wọlé ni òun yóò dá padà sí ilẹ̀ bàbá wọn. Àwọn àjọ tó ń rí sí ilẹ̀ òkèèrè títí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣàlàyé nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé o àwọn ti ṣe tán báyìí láti tẹ́wọ́ gba gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n fẹ́ lé padà sílé. Nínú àtẹ̀jáde tí adarí ìròyìn fún àwọn àjọ tó ń rí sí ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi léde, Abdulrahman Balogun, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí àwọn aṣojú kọ̀ròyìn ìwé ìròyìn Vanguard tí wọ́n ṣe fún un ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun, níbẹ̀ ni ó ti ṣàlàyé pé gbogbo àwọn lájọlájọ bí àjọ tó ń rí sí ilẹ̀ òkèèrè títí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣàlàyé wípé àwọn yóò tẹ́wọ́ gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè United States tí ìjọba orílẹ̀-èdè United States tí wọ́n fẹ́ dá padà sí ilẹ̀ bàbá wọn. Gẹ́gẹ́ bí Balógun ṣe ṣàlàyé, ó tẹ̀síwájú pé ìjọba àpapọ̀ wọ́n ti ṣe tán báyìí tí wọ́n sì ti yan àwọn ìgbìmọ̀ tí yóò máa rí sí ọ̀rọ̀ náà. Lára àwọn ìgbìmọ̀ tí wọ́n yàn àti àwọn iléeṣẹ́ tí wọ́n jọ fọwọ́sowọ́papọ̀ tẹ́wọ́ gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní United States, àwọn ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ilẹ̀ òkèèrè pẹ̀lú iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ìgbáyégbádùn ọmọnìyàn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò National Security Adviser tó fi mọ́ gbogbo àwọn àjọ tí ọ̀rọ̀ kàn nípa ilẹ̀ òkèèrè ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ láti tẹ́wọ́ gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún tí wọ́n fi orílẹ̀-èdè United States tí wọ́n fi ṣe ibùgbé, ṣùgbọ́n tí ìjọba ilẹ̀ Amẹ́ríkà tó fi fẹ́ dá wọn padà sí ilẹ̀ bàbá wọn. Nínú àtẹ̀jáde náà ni ó ti di mímọ̀ wípé ó kéré tán àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó dín ní 4,000 òun ni wọ́n fi ṣọwọ́, ìyẹn 3,690 Nigerians ni wọ́n fi ṣọwọ́ báyìí tí wọn ò ní ìwé àṣẹ láti gbélùú gẹ́gẹ́ bí ìlànà àti àṣẹ tí ààrẹ tuntun fún ilẹ̀ Amẹ́ríkà Donald Trump tó pa fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ ẹnubodè àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí wọléwọ̀de àjèjì ní ilẹ̀ Amẹ́ríkà wípé kí wọ́n máa lọ sí gbogbo ilé ẹ̀kọ́, gbogbo ilé ìwòsàn àti ilé ìjọsìn gbogbo àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ tí wọn ò bá ti ní ìwé láti gbélùú àti tí wọ́n wọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọ̀nà tí kò bá òfin mu kí wọ́n lé wọn padà sí ìlú wọn.